Inú ìbànújẹ́ ńlá ìní gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ orílẹ̀-èdè yìí, pàápàá ẹ̀ka tìpínlẹ̀ Ondo, iná máa wà báyìí o, nígbà tí gbajúgbajà àgbà òṣèré ni sọ̀rọ̀sọ̀rọ̀ orí rédíò àti tẹlifíṣàn tó dáńtọ́ ni Díákónì Lékan Ọlárẹ̀wájú tó máa jáde láyè ní àná ọjọ́ Àbámẹ́ta tí í ṣe ọjọ́ 19 oṣù kẹjọ ọdún tá a wà yìí, the 19th of August 2023. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé inú ṣọ́ọ̀ṣì ìní Díákónì Lékan Ọlárẹ̀wájú tọ́pọ̀ èèyàn mọ̀ sí olórí ẹbí ìlú mà kú sí ní ìlú Àkúrẹ́ ní ọjọ́ Sátidé àná yìí. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́, àwọn kan tó súnmọ́ bàbá náà wọ́n ló ti ń ṣe àìsàn tipẹ́, ṣùgbọ́n tán ní ọjọ́ Sátidé ìní àìsàn náà yíwọ́ lásìkò tó lọ sí ṣọ́ọ̀ṣì tó sì kú. Alága ẹgbẹ́ àwọn Kìrìsìtẹ́nì ìpínlẹ̀ Ondo, ìyẹn Christian Association of Nigeria, ó fìdí ikú ìròyìn ikú Díákónì Lékan Ọlárẹ̀wájú, ìyẹn olórí ẹbí, ó fìdí ẹ̀ múlẹ̀ o, tó sì ní bàbá náà ó ti jẹ́ ìpè ẹlẹ́dàá ẹ̀. Nígbà ayé Lékan Ọlárẹ̀wájú, ó jẹ́ ọ̀kan lára àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tó fẹ́ẹ̀ gbajúmọ̀ jù ní gbogbo ìpínlẹ̀ Ondo. Bẹ́ẹ̀ làwọn ètò tó máa ń ṣe lórí rédíò àti tẹlifíṣàn máa mi gbogbo ìpínlẹ̀ Ondo, pàápàá ìlú Àkúrẹ́ tìtì. Lára àwọn ètò ẹ̀ ìní ìjókòó ọgbọ́n tó máa ń ṣe lórí tẹlifíṣàn ìjọba ìpínlẹ̀ Ondo SRC, níbi tó ti máa ń yanjú àwọn ọ̀rọ̀ tó bá ní ṣe pàápàá pẹ̀lú àwọn tó yàn jẹ ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀tọ̀ ọmọnìyàn, wọ́n gbalé, wọ́n gbalẹ̀, wọ́n gba nǹkan mọ́yàn lọ́wọ́ àti dúkìá. Ìní Díákónì Lékan Ọlárẹ̀wájú máa ń yanjú, èyí tó jẹ́ káwọn èèyàn fún ní ìnagijẹ olórí ẹbí níbẹ̀, tètò ẹ̀ sì gbajúmọ̀ dáadáa. Yàtọ̀ sí ètò ìjókòó ọgbọ́n yìí, alàgbà Lékan Ọlárẹ̀wájú tó ń ṣe àwọn ètò bíi ọgbọ́n orí àti ẹgbani ẹlàjà. Bẹ́ẹ̀ ló jẹ́ wípé ètò ẹ̀ gbajúmọ̀ káàkiri ìlú Àkúrẹ́ débi pé wọ́n mọ̀ bí ẹni mowó. Ṣùgbọ́n ní báyìí o, bàbá náà ti jáde láyé, tó sì jẹ́ pé ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n ròyìn ẹ̀ dáadáa. Kódà àwọn Kìrìsìtẹ́nì wọ́n ròyìn ẹ̀ débi pé ó fi ara jì fún iṣẹ́ Olúwa, tó sì jẹ́ wípé ó máa ń kópa nínú àwọn nǹkan tó bá ti ní ṣe pẹ̀lú ṣọ́ọ̀ṣì tàbí iṣẹ́ Olúwa, ètò fún tó jẹ́ kán fún ní ipò díákónì nínú ìjọ ẹ̀, tó sì jẹ́ wípé gbogbo àwọn ẹgbẹ́ àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ ti ìpínlẹ̀ Ondo àti ẹgbẹ́ oníròyìn ìpínlẹ̀ Ondo, Nigerian Union of Journalists, ìyẹn ti fàtẹ̀jáde síta láti ṣèdárò akọni sọ̀rọ̀sọ̀rọ̀ tó jáde láyé náà.